Pẹ̀lú bí gbajúgbajà ìyáálé ilé ẹni ọdún 55 ní 55 years, ìyún tó jẹ́ ọmọ jayéjayé tó fi ìlú London lórílẹ̀‐èdè United Kingdom tó fi ṣe ibùgbé, ìyún Alhaja Saidat Balógun, ẹni tí ó gbayé mọ̀ sí Ọmọge Saida, bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ń jẹ lẹ́nu jù lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí, tó sì jẹ́ pé òun gan-an ló gbajúmọ̀ jù lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí. Níṣe ni ìgbésẹ̀ àti ìpàdé pàtàkì ló máa wáyè ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ wípé níṣe ni ọ̀rọ̀ tuntun tó tún ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ọmọge Saida ò tí ọ̀rọ̀ tó sì tún ti bá ẹ̀yìn yọ. Ṣé tẹ́lẹ̀ gbajúgbajà oníṣòwò àti ọmọ jayéjayé ètí àwọn olóyìnbó ń pè ní socialite ìní Ọmọge Saida, Ọmọge Saida torí ìnagijẹ látọ̀dọ̀ olúayé fújì, ìyẹn máyégún gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, tó jẹ́ gbajúgbajà àgbà olórin fújì Alhaji Wasiu Ayinde Marshall Ọmọgbọ́láhàn Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, òun ló fún Ọmọge Saida ní ìnagijẹ Ọmọge Saida nínú orin kan tó kọ fún un pé Ọmọge Saida, Ọmọge Saida. Ẹ̀ sì rántí pé àti agbègbè Lagos Island kan náà ìní Wasiu Ayinde náà àti Ọmọge Saida ti wá, nítorí pé agbègbè Lagos Island ìní Wasiu Ayinde ìlú dàgbà sí. Orin tí Wasiu Ayinde tó sì kọ fún Ọmọge Saida ìlú fún lókìkí, ló fún lórúkọ tí àwọn èèyàn fi mọ̀ ọ́n. Ṣùgbọ́n ní nǹkan bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta kan sẹ́yìn, láriwo ńlá mà sọ nígbà tí fídíò ìhòòhò Ọmọge Saida tó lu sórí ẹ̀rọ ayélujára. Kì í wá ṣe pé àwọn kan ló ya Ọmọge Saida láìmọ̀ fúnra Ọmọge Saida ló ya ojú abẹ́ ojú ara ẹ̀, ó ya ọyàn ẹ̀, ó ya gbogbo ara ẹ̀ ní ìhòòhò ọmọlúàbí tọ́lọ́run dá, tó sì fi ránṣẹ́ sí èèyàn. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹni náà tí a lè fìdí ẹ̀ múlẹ̀ báyìí ni ló máa dalẹ̀ Ọmọge Saida, nítorí pé níṣe ni fídíò náà ni ló jáde síta, èyí tó ti wá sọ Ọmọge Saida tó ti sọ di ẹlẹ́yà láàrin àwọn èèyàn, nítorí pé lórí ẹ̀rọ ayélujára báyìí níṣe làwọn èèyàn kàn fi fọ́nrán fídíò náà lọ́ fi ránṣẹ́ síra wọn, tó jẹ́ pé àwọn ọkùnrin ọ̀pọ̀ wọn ló ń yọ́kin náà ń wò lálẹ́ tàbí tó bá ku àwọn nìkan. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yìí tó ti ń jà rìnrìn gidigidi, tí ọ̀rọ̀ tó sì ń ba ọ̀pọ̀ àwọn èèyàn nínú jẹ́ pé gẹ́gẹ́ bí abiyamọ tó ti dàgbà tó bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tó dáa. Kódà àwọn kan ti ń gba àwọn tó súnmọ́ Ọmọge Saida nímọ̀ràn wípé kí wọ́n lọ súnmọ́ lásìkò yìí, kan máa bá a sọ̀rọ̀ tùnú, kó má bàa fi ronú ṣe rẹ̀ léṣe, nítorí nǹkan ìbànújẹ́ ní nǹkan ọ̀hún. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation newspaper bá ṣe tú àṣírí, ìṣẹ̀lẹ̀ tuntun máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ọmọge Saida, nítorí pé wọ́n ní ìpàdé wáyé nílé gbajúgbajà bàbá olówó ilẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀dọ́lẹ̀ ilẹ̀ Oòduà, ìyún Olóyè Adébùkọ́lá Adébùtú Kẹ̀sìntìn tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìjẹ̀bú, nítorí pé ìròyìn ń lọ pé bí fídíò náà ṣe jáde, wọ́n ní ọ̀kan lára àwọn ọmọ Bàbá Ìjẹ̀bú ó mọ̀ sí ìdílé làgbó pé bàbá náà ló fi ránṣẹ́ pé Ọmọge Saida. Kódà wọ́n ní inú ilé wọn tó wà lágbègbè Ìkòyí lọ́nà Victoria Island ní ìpínlẹ̀ Èkó nínú ìpàdé náà ti wáyé. Ìwé ìròyìn The Nation newspaper jẹ́ kó di mọ̀ pé Ọmọge Saida wà ń bẹ̀, Bàbá Ìjẹ̀bú wà ń bẹ̀, ìyàwó Bàbá Ìjẹ̀bú tó ń pè ní Kòfowórọlá wà ń bẹ̀, ọmọ Bàbá Ìjẹ̀bú kan tó ń pè ní Abibat Adébútú Kásùmù náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ Bàbá Ìjẹ̀bú tó díje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2019 àti ọdún 2023, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú tí ó gba ìmọ̀ sí Ládò, òun náà wà níbẹ̀, tá a sì gbọ́ pé wọ́n sọ̀rọ̀ bí fídíò Ọmọge Saida bó ṣe lu síta. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ọ̀nà àbáyọ.